Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o, a kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ọ̀dẹ̀ òdùn bí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, àṣé kòkòrò tó ń jẹ̀gbá ìdí ìgbá gangan ló wà. Ẹ wá gbọ́ àṣírí ọ̀rọ̀ lẹ́nu ọ̀gágun sójà yìí níbi tó ti jẹ́wọ́ tó ti lahùn tó ní ẹ wò ó, ẹ̀yin ará ìlú, níṣẹ́ ló ń fi làálàá wa ṣòfò ni o. Àwọn níṣẹ́ ló ń fi làálàá wa ṣòfò. Gbogbo akitiyan wa láti lè rí i pé a mú àwọn agbésùmọ̀mí, níṣẹ́ ni wọ́n ń jẹ́ kó já sí asán ni o. Ta ló sọ bẹ́ẹ̀? Ọ̀gágun yìí ni o, Ọ̀gágun Danjuma Alikefti, òun ló sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, ẹ má jẹ́ àparọ́ tàn yín, tó o bá gbójúlé àwọn ológun wípé wọ́n á mú àwọn agbésùmọ̀mí, onírọ́ ni o, onírọ́ tó jìnnà sóòótọ́ ni. Nítorí wípé ẹ wá gbọ́, àwọn ọ̀gá wa ni wọ́n fi làálàá wa ṣòfò. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ ológun tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, General Danjuma Alikefti Kefti Kẹfì, ó ní ẹ fẹ́ gbọ́, ẹ wo ohun tí wọ́n ṣe fún mi. Ó ní lẹ́yìn ìgbà tí mo mú olórí agbésùmọ̀mí tán, kò ṣe àwọn ọmọ tó wà ń ta o, kò ṣe àwọn ọmọ kéékèèké yìí o, olórí agbésùmọ̀mí gangan gan. Ó ní lẹ́yìn tí a ti mú wọn tán, ẹ wò ó, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ẹ̀, ohun tó fojú mi rí lọ gan. Ó ní lẹ́yìn náà ni wọ́n mú mi tí wọ́n tì mí mọ́ gágá. Wọ́n kọ́kọ́ fún mi ní retirement, wọ́n fẹ̀yìn mi tì ní tipátipá láì sọ pé mo fẹ́ fẹ̀yìntì. Ó ní ìyẹn nìkan kọ́ o, yàtọ̀ sí pé wọ́n fi ẹ̀yìn òun tì tán, wọ́n tún detain òun, wọ́n tún ti òun mọ́ àhámọ́. Ó ní yàtọ̀ sí yẹn, wọ́n ti òun mọ́ àhámọ́ débi débi wípé ó ní iye oṣù ọjọ́ tóun lò nínú àhámọ́. Ẹ wò ó, ṣé ẹ̀ṣẹ̀ ni kí èèyàn ṣe iṣẹ́ tí ìlú gbé rán? Ó ní látàrí iṣẹ́ tí ìlú ní kí n ṣe tí mo dẹ̀ ṣe láṣeyọrí, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, níṣẹ́ ni wọ́n tì mí mọ́ gágá ni o. Kódà mi ò fojú róòrùn. Àkọ́kọ́ bẹ̀ ni wípé a ní àwọn lọ sí ojú ogun nígbó Sambisa, àwọn bá àwọn agbésùmọ̀mí jà, Ọlọ́run sì bá wọn ṣe. Àwọn rí olórí bókobòko gangan, àwọn rí i mú. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu ni wípé àṣẹ látòkè wá kí á lọ kọ́kọ́ sáré retire òun, wọ́n fẹ̀yìn òun tì lórí eré. Ó ní ìyẹn nìkan kọ́, wọ́n tún wáá de òun mọ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé wọn ò fẹ́ jẹ́ kí a fọhùn lórílẹ̀‐èdè yìí ni? Tẹ́ ẹ̀ bá gbàgbé, Sunday Jackson, arákùnrin kan tó jẹ́ wípé ọmọ Kìrìsìtẹ́nì tó wọ̀yá àjà tí agbésùmọ̀mí, ẹ má gbàgbé o, tó jẹ́ wípé ọwọ́ tiẹ̀ padà ju agbésùmọ̀mí lọ. Agbésùmọ̀mí ni ó kọ́kọ́ kọjú ìjà sí tó fẹ́ gún pa, ṣùgbọ́n wẹ́ẹ́ jù lọ. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n máa dẹ́jọ́ ẹ̀wọ̀n gbére fún Sunday Jackson. Ẹ wá rí wípé ṣe ló dàbí pé wọn ò fẹ́ jẹ́ kí àrọ́wọ́ gbé rárá. Níṣẹ́ ló ń dùn mọ́ wọn bí àwọn aráabí ṣe ń pa wá. Ẹ fáǹfààní ìwọ tó o bá mọ̀, tètè lọ gbọ́ báyìí o. Gúnmi ti wá síbàdàn láìpẹ́ láìpẹ́ yìí ni a gbọ́ wípé Gúnmi wá síbàdàn o. Kódà ó wá láti wá ṣe propaganda gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe àkékékékéké ayányányán, ṣùgbọ́n dà pé ẹ ò fẹ́ gbọ́, kò sí wàhálà, ohun ojú yín rí lójú yín wá o. Ẹ tún jẹ́ kí n gbé yín débẹ̀ o. Àkọ́kọ́, a kú oríire, a kú oríire gbogbo ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá, nítorí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ yìí, ìròyìn ayọ̀ ni. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, A gbọ́ wípé wọ́n ti mú olórí àwọn ISWAP. Bẹ́ẹ̀ olórí àwọn ISWAP èyí tí wọ́n ń wọlé ìjọsìn, tí wọ́n ń jí àwọn ènìyàn gbé, tí wọ́n ń pa àwọn ènìyàn bó ṣe wù wọ́n. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni pé wọ́n ti mú o. Kódà wọ́n ti dá ẹ̀wọ̀n 20 ọdún fún un, wọ́n ti dá ẹ̀wọ̀n 20 ọdún fún un. Ṣùgbọ́n ìbéèrè mi ni pé ṣé ẹ̀wọ̀n 20 ọdún ló tọ́ sí i àbí kó lọ pa á? Bẹ́ẹ̀ wọ́n dáwọ̀n 20 ọdún fún un wípé dandan dandan ni o, kó lọ ṣe ẹ̀wọ̀n 20 ọdún ládùúrú èèyàn tí ìyẹn ti pa. Ẹ wo, ẹja ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn mi, ẹja gbọ́n tí àwọn ènìyàn sọ, bóyá ẹ̀wọ̀n 20 ọdún tán dá fún, bóyá ó tọ́ sí i àbí ikú ni ó tọ́ sí i. Bẹ́ẹ̀ inú àwọn ènìyàn ò dùn dáadáa nítorí wọ́n ní kò yẹ kó dá ẹ̀wọ̀n fún, ó jẹ́ kí wọ́n lọ pa á ni, nítorí gbogbo àwọn mùsùlùmí náà pàápàá ọ̀ni àwọn ni wọ́n dá òwúrọ̀ sílẹ̀ nílẹ̀ Yorùbá, nítorí a fẹ́ lè pè wọ́n ní alákatakítí ìsìlámù tí wọ́n dá ilẹ̀ Yorùbá láàmú. Gbogbo yín pátápátá lọ́kàn yín ò ní nísinmi o. Bẹ́ẹ̀ àwọn tí yóò gba Gúnmi nìbàdàn, àwọn gan-an ní ìṣòro ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́, wọ́n láwọn tó gba Gúnmi nìbàdàn páwọn ní ìṣòro ilẹ̀ Yorùbá o. Pẹ̀lú bá a ṣe pariwo pé Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Síbẹ̀ ẹ̀ tún gba olórí agbésùmọ̀mí lálejò nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe é. No retreat, no surrender. Àfi kọ́lọ́run ọba kó gbọ́ orílẹ̀-èdè kó gbà fún wa ni o, ká lè rí ohun dé bá. Bákan náà, Trump, a nílò ìrànlọ́wọ́ rẹ, yára tètè máa bọ̀, nítorí wípé apá ìjọba gan ò fẹ́ ká ètò ààbò mọ́. Bẹ́ẹ̀ làwọn kan ní tí ó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe dáa ni, ó yẹ kí wọ́n yán ilẹ̀ fún Gúnmi ni, kí wọ́n sì lé mágùn sílẹ̀ fún Gúnmi, nítorí ẹni àbùkù ẹni ẹ̀tẹ́ ni. Bẹ́ẹ̀ ìkànnì ikú ní èrè ẹ̀ṣẹ̀, ẹ mú olórí ISWAP, ẹ̀ ń dẹ̀wọ̀n 20 ọdún fún. Kí ló fún yín lárídájú pé kò ní sá lọ nínú ẹ̀wọ̀n? Ẹ wò ó, kí ló fún yín lárídájú pé kò tún ní máa pa èèyàn mọ́? Fún ìdí èyí, ẹ dájọ́ ikú fún ni o. Wọ́n ní ikú òun ló tọ́ sí i, wọ́n ní ikú ló yẹ o. Ẹ wò ó, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ eléyìí ká tó máa fi èyí ṣèdágbére. Bẹ́ẹ̀ nìkan ni, ẹ wò ó, ẹ má jẹ́ ń tàn yín, ẹ mú agbésùmọ̀mí, ẹ dá ẹ̀wọ̀n 20 ọdún fún un. Síbẹ̀ ẹ̀mí àwọn èèyàn tó ń dìde fún òmìnira ilẹ̀ Nàìjíríà, ẹ̀ ń pa àwọn yẹn, ẹ̀ ń yẹgi fún wọn. A ní kẹ́ ẹ pa òun náà. Ẹ wo, a ò ní rí jù báyìí lọ, nítorí a máa bẹ ọ bí ẹni bẹ ṣu àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀rẹ̀ o. Ẹni bá lá ò ní dé, òun là ò ní dé bá o. Ó dàbọ̀.